Dalıyorsun bazen.
Kendi rotandan gittiğin için aklında orası.
Dalıyorsun bazen. Aynı şey zannediyor. İkisi de üç zannediyorsun.
149 to London Bridge.
Sayın çıkarmamıştım. 2020'de kapalı.
Piwo wiesz. Dane dzisiaj. Masz u siebie w tym, nie? Gdzie go masz?
Middleton Road.
Znajdź mój klucz w ogóle, nie?
O Waze'de bazen şey yapıyorsun ya, polis gösteriyor. Waze'de bir yerde polis varsa polisi gösteriyor. Yani geçen buradan gidiyor, baktım ama orada bırakmış. Hani insanlar polis var olduğu zaman kontrol ediyor. Baktım bayağı kişi kontrol yapıyor, polis gözüküyor. Bayağı çok şey unutmuştum, bacımı unutmuştum takmayı. Neyse taktım böyle. Hatta bakınca baktım, taktım böyle. Baktım, direkt şey, TfL'in adamlar, polisler hepsi bir defa çekiyor. Takmasam durdururdu. Taktım, içinde müşteri vardı. Çektim yastığı.
Fotoğrafını çeker atarım.
Geçen hafta da bir müşteri aldım, şeye götürdüm. Kimse Euston Station yok mu? Yani Euston Station değil doğru. UCLH hastanesi. Evet. O hasta Tottenham Court Road'un üstünde zaten. Oradan gittim arka taraftan Tottenham Court Road çıktım, bu tarafa geldim. Ceza göndermişler.
Ne cezası?
Bu bir buçuk şeymiş, orası sadece girdiğim yer buslarla bisikletlere aitmiş.
Koymuş
He. Ya ben anlamadım. Niye böyle olur? Sonra ne yaptım biliyor musun? Gittim girdim baktım. Ben bir alt sokakta dönmüşüm. Bir üst sokakta dönsem problem yok. O arayı busla bisikletlerle
Sign var mı?
var. Ama sadece o arayı yapmışlar. Öyle de yapmışlar ki hani nasıl anlatsam, ben oradan girmişim ya. Oradan mesela sağ yapıp da tekrar sol yapsam bir şey yok. Sol yapsam öbür taraftan çıksam bir şey yok.
Bir sokaktan kurtaracağım.
Yok. Yani şu sokakla şu sokak arasında bu bölümü yapmışlar sadece basları. Yani buradan dolanıp geri gelsen buradan girebiliyorsun. Yani sırf tuzak, başka hiçbir şey yok. Ne alakası var buradan otobüste? Buradan bütün arabalar geçiyor. Buradan niye geçemiyor?
Ben daha o golfle gel hatırlıyorum ben bir ara dedim sana şimdi. Stanssted'de var McDonald's'ın orada bekledim de ceza yedim.
He.
Daha gönderiyorlar. Golf'ün üstü. Please pay diyor 170 pound.
Evet. Halen gönderiyorlar.
Fotokopi kağıt.
Hayır taklit.
Hep aynı şey.
Ödemek zorundayız. Onlar ödemiyor. Hiçbir şey olmaz. Yakında keserler. Kaç oldu?
2019.
Halen gönderiyorlar.
Hiç göndermiyorlardı. Bu son bir iki ayda iki tane daha geldi. Bu jilet olmuş.
149 to London Bridge.
He.
Zarf atıyor. Buraya gelsin.
Yani ya derlerse edersin belki ödeyebilir.
Almadı adam bak yolcu almadı.
Yani biz hatırlatalım da biz unutmadık diye.
Fotokopi kağıdı.
Ya şey de olsa ne olacak ki? Private'lere ödemek zorundayız. Ben bir kere McDonald's'ta kaç
Ní tí Nàìjíríà ò lè ṣe fún 63 years, àfi kó máa kówó yín jẹ.
şeyde durdum. Disabled yerinde durdum.
Ọ̀ṣẹ́ títì, ọ̀ṣẹ́ kankan.
Ödedim çünkü dedim şimdi disabled.
Kó máa ra lé sílùú òyìnbó, kó máa kówó jẹ.
Yani başka yer olsa bir şey yapamaz.
Ṣàkówó ìjẹ náà ṣáà.
Sen disabled bir yerine
Mo kí mọ́mí wa First Bank.
Ben o zaman neydi? Starbucks'ta park etmişim.
Àwọn grandchildren kan bẹ̀ ṣàlàfíà lọ́wọ́.
He, yine yapıyorlar bunu. Şimdi Starbucks'tan
Nothing seems to work in that contraction country. Ìlú tó ti àlákà, ìlú tó ti bayé jẹ́.
Ṣàánú wa.
Çok
Ya
149 to London Bridge.
huzur bile
Sadece burada mı kullanıyorlar onu? Başka bir yok mu?
Gbogbo nǹkan ló ní time. Àǹtí mi Ìyábọ̀, ṣàlàfíà lẹ́wọ̀, ẹ̀kọ́ lẹ́ mọ́.
Birkaç yerde var.
Èmi tó ń bá tèmi yí lọ nìyẹn.
Var 5-6 yer var.
Àbá ṣe ń lọ náà la máa fi wọn àwọn èèyàn wa nílé.
Niye tek yer koymuşlar ki?
Ẹ̀kọ́ lẹ̀ mọ́mí wa Eunice.
Her yere para ödemeye gerek yok.
Yorùbá nation, no going back in it.
Bir hafta Ne para ödüyorlar oraya.
Síbi kankan tá à ń lọ.
Ya bu
Òmìnira Yorùbá la ń fẹ́. Ó dẹ̀ láti wáyé ní kíákíá. Ṣòrí pàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, èdè ló ń sọ ẹ̀ tó ń pè ní country nìyẹn. Olúkálukú ló lédè tiẹ̀. Hospital kan wà ní on the right hand side níbí báyìí.
St Leonard's Hospital.
Ṣé o ń gbọ́? Òun ló wà ní on the right hand side. Hospital níbí báyìí, òun ní building nìyẹn, hospital nìyẹn.
Deprem geri
Àkó palẹ̀mọ́ Charles next week Saturday, wọ́n dé ládé. Àwọn tó dá wàhálà lẹ́nu nìyẹn. Kò ń ṣe pé a fẹ́ nǹkan tó pọ̀, kọ́kọ́ provide the enabling environment.
Bir asgari ücretle bir altın alamıyor.
Òun ni Nàìjíríà ò rí ṣe láti 63 years. Ó kọ̀ tó bí gbẹ̀ndugbẹ̀ndu, ìlú tó kọ̀ tó bí gbẹ̀ndugbẹ̀ndu ní Nàìjíríà. Kò ní ìwúlò kankan tó ń ṣe fún yàn kankan, àtọmọdé àtàgbàlagbà, gbogbo yẹn wá fẹ́ sá kúrò nínú ìlú. Kọ̀ tó bí gbẹ̀ndugbẹ̀ndu ni.
180 bozarsan da 345 lira.
Bó bá ṣe dreadlock, ọlọ́pàá dẹ́ dúró. Ọlọ́pàá ṣe ń dáyàn dúró ní sójà máa dẹ́ dúró. Àdé ń sọ fáwọn èèyàn wa pé ṣé bó ṣe yẹ kó ṣe náà nìyẹn for 63 years.
Ne kadar diyor? Nasıl 45'e değil de 150'ye.
Houston Station. Museum of the Home.
380 ya.
Kí gbogbo alẹ́ nǹkan sí ọ, ẹ̀kúrọ̀ lẹ́wọ̀n.
50 liraya yani şu olursa ne olur?
A ní ká máa fi wọ̀nyí náà bó ṣe ń lọ náà ni. London náà jù báyìí lọ, orí gbogbo ẹ̀ bó ṣe kéré.
80, 330 tabii. 50 lira keser. 330'a bozuyoruz.
Bó bá ṣe tattoo, ọlọ́pàá dẹ́ dúró, á máa béèrè pé kí ló dé tó ya tattoo sára. Bẹ́ẹ̀ ni Mr. Ọládìméjì, ìlú wèrè, ìlú àwọn sinwin, Zazu country.
Benim bir arkadaş var Venezuelalı. Onun
Ìyẹn kan ló ń ṣiṣẹ́ eléyìí tó ń lọ yìí nísìn, ó ń delivery ló ń ṣe yẹn, bó ṣe ń lọ yẹn, bí ó ń lọ pick up ni, bí ó ṣẹ̀ṣẹ̀ tán ni báyìí pé bicycle ló ń gùn. Ìwọ máa pariwo Nàìjíríà go work, ibẹ̀ ló máa dàgbà sí. Ṣòrí eléyìí náà nísìn, delivery ló ń ṣe yẹn.
Kaçtan alacak gramı? Gram.
Ó ṣe kò ṣe. Gbogbo náà ń béèrè fún leléyìí o, a béèrè fún too much o for 63 years.
Ne şöyle incecik bir çubuk geçen
Àwọn èèyàn ṣe ń ṣe tán níbi iṣẹ́, ẹlòmíín ṣe ń lọ ṣe night.
Ya sana veriyor.
Ọ̀dọ́ tiwa nísìn, ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí la máa máa lọ.
Bana da bir çorba parası.
Bígbà tó yẹ pé àwa la pa Jésù.
O zaman
Ṣọ́nà àwa la pa Jésù, ṣọ́nà àwa la pa Jésù ni, ṣáwa nìkan la fi rí Jésù.
Tamam da o altını o zaman oradan getirip burada
Àwọn tọ̀nà wa.
Parası çünkü 3-4 ayda bir
Yeah, bicycle delivery.
Venezuela altın yeri yok.
Oríṣiríṣi iṣẹ́ ló wà.
Adam eski.
Èyí tó bá tẹ́ ẹ lọ́rùn ló máa ṣe.
Getirip
Bağlantılar var.
O lè ṣe kitchen porter, o lè ṣe engineer, o lè ṣe health worker.
Ve değiştirebilirim diyor mesela.
Kò wá sí pé ẹ o ṣe tán ní yunifásitì ní Nàìjíríà, wá ń bọ̀ níbí báyìí, wàá kọ̀ wá ríṣẹ́ gbám tó ní work experience. Ọ̀nà oró fẹ́ gbà ríṣẹ́ náà?
Lan adam usta.
Ṣé wọ́n tó níṣẹ́ ló máa ní
Baba mesleği.
Tó ní work experience? Work experience náà ní nílùú yìí.
Kadar üçkağıtçı sahte altın
Wọ́n nídìí
Türkiye'deki kuyumculardan alıp getirip
sori pé kò sí àwọn tó ń jáwó ticket nílẹ̀ lẹ̀.
Kazıklamışlar onu. Hasan var.
Prayer without work. Gani Olóyèdè, mo kí ìyá mi Àdùnní, mo kí yín mà.
Bulgarlar sahte altını bombalamış mı?
Torí pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, èdè ló ń sọ.
Sahte
Báwọn ṣe gbọ́ tèmi lèmi náà ṣe gbọ́ tiwọn. Tó ń pè ní country nìyẹn. Oníkan ní gbogbo àwọn sọ English òṣì.
149 to London Bridge.
Gbogbo local government ò ṣiṣẹ́.
Zarar.
Gbogbo àdúgbò láti sọ di ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí.
Nasıl yani? O kadar altının farkına var mı?
Ìṣẹ̀ṣe, àwa ṣèṣẹ̀ṣe gan mọ́.
Ben olsam
Tó bá wá ṣèṣẹ̀ṣe, wá ní ìyẹn wà diabolical.
Onun bir sıvısı var.
Shoreditch Church.
Bilmen lazım.
Àwa nìkan làǹjọ̀nú ń lé ní Nàìjíríà àti ní Áfíríkà.
Tó bá wo òkè yẹn, sórí gbogbo àwọn views yẹn, sórí gbogbo àwọn ilé yẹn, àwọn tó ń decide ayé wa nìyẹn. Sórí wọn, sórí gbogbo building tó ń wò yẹn, sórí gbogbo building yẹn, má bínú, sórí gbogbo building tó tọ́tọ́ building yẹn, àwọn tó make a decision wa nìyẹn. Bẹ́ẹ̀ ni gbogbo lane yẹn ò ju three lanes lọ. Sí nǹkan kan táwa rí ṣe. Ìwọ náà wo títì yẹn, 20 miles per hour ni. Tó bá ṣáàjù bẹ́ẹ̀ lọ, kámẹ́rà máa yẹ.
London Bridge.
Gbogbo nǹkan ló ní system. Má bínú jàre.
Hiç yemediğimiz bir mutfak.
İnsanlar yiyor.
Nígbà tó bá jáde wá sí ìgboro ló máa mọ̀ pé ayé ò pé méjì. Sọ fún mi pa ayé ò pé méjì, ayé ò pé méjì o, ayé kan ló wà o.
Normalde şeyde olsa, bizde olsa içeri girmez.
Ẹ kíyàn kan kọ́ kàjọ ẹ̀ pé kìnìún kan.
Ama buranın işte bu şekilde gözüküyor.
Ó dàbí pé ibi tí màá ti bọ́lẹ̀ lélẹ́yìí, Shoreditch High Street.
Mesela eskiden giderdim. Leş
Ẹ má bínú láti bọ́lẹ̀ nísìn.
Mesela özel götürüyor.
Koiki Media náà ni.
Çok kalabalık.
Shoreditch High Street Station.
Gbogbo nǹkan ló ní system. Nígbà táwọn ní system tó ń ṣiṣẹ́. Fake country, fake country. London náà ò jù báyìí lọ. Ayẹ kí èèyàn kan kó kàjú kan kó wàhálà lè wa lọ. London, London, London.
Şimdi çocuklarla
Náà kí tí wọ́n ti bọ́lẹ̀ lélẹ̀. Ah, bismillah. Excuse me, sorry. Thank you. Thank you. Yeah. Thank you, driver.
She'd have to wait for me for a change, wouldn't she?
Yeah. We're going to start.
London la wà, I feel alright. Ee ee, mo ní meeting kan ní o, lọ meeting kan. Kò ń ṣe meeting Yorùbá Nation náà. Èmi náà ní private life. Àbẹ̀wọ̀n pé mo ní private life ni, mo ní private life now. Àbí? Láti ẹ jẹ́ ń tọ́nà ẹ̀ padà. Ẹ bó ṣe ń lọ. Ní private life. Ṣọmọ tó ń pè ní private life. Èmi náà ní private life tèmi apart from Yorùbá Nation. So Yorùbá Nation kò ti gba, ó ti gba enough of my time, but mo ní private life. So ẹ̀yin tèmi, mò ń padà bọ̀ later. So kò jù báyìí náà lọ sórí. Ẹ má bínú, ọwọ́ mẹ́ta ni mo fi ń ṣe fóònù, Instagram, gbogbo ọwọ́ ti kún. Wàá máa ní láti lọ nísìn. So ṣé wọn náà rí bó ṣe ń lọ? Gbogbo yín pátápátá ni mo ṣàdúrà London fún, wàláì. Kọ́lọ́n bá ń jẹ́ kó rí visa fún ẹ, kí wọn náà wá rí bá ṣe ń struggle lọ́tún lọ́sì. Ìgbádùn náà wà o. Owó nǹkan dẹ̀ ló ní system. Máa ní láti cut off nísìn because mo ní láti wo map ibi tí mò ń lọ. Gbogbo nǹkan làwọn máa ń wò ní map mi. Kí n máa kàn máa rìn lọ yòóyòyò ìlú tó bá béèrè ọ̀nà lọ́wọ́ yẹn, á kàn ní go that side, go that side, wàá kàn máa rìn. Ó yẹ kí n máa ṣe skit ní ṣá, kémi náà máa tẹ̀ máa jáwó. Ẹ gbogbo yín lẹ̀ ń ṣe skit Nàìjíríà. Ǹjẹ́ mi náà ní bẹ̀rẹ̀ skit báyìí? Ẹ ah, ní UK wọ́n gbé mi tì. Má bínú. Ẹni máa jí mi gbé á try. Ẹni bá fẹ́ jí mi gbé, ẹni bá ti jí mi gbé, ó gbọ́dọ̀ jí gbogbo ọmọ Yorùbá gbé nìyẹn. Ẹ mo dẹni tó jí gbé tì wàláì nínú London. Ẹ jí mi gbé nínú London, wàá try gan. Ìgbà kan ní Buhari rí yẹn ṣe, kò lè rí yẹn ṣe mọ́ nísìn. Ẹ ìgbà kan ní Buhari rí ṣe, kò gbọ́dọ̀ rí yẹn ṣe mọ́ nísìn. Alright, tí bá ṣe tán máa padà wá, àlè wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Shoreditch, àdúgbò àwọn olówó. Irọ́ ni, irọ́ lẹ pa. Àdúgbò àwọn olówó o, àdúgbò mẹ̀kúnnù. Ibi tí Ṣèyí Tinubu ra lé sí làdúgbò olówó ní St John's Wood. A máa gbé yín lọ síbẹ̀ ní bíyà mo nílè lọ lọ́la, mo busy lọ́la, bíyà Thursday lágbára Ọlọ́run. A ṣeré lọ sílé tè Ṣèyí Tinubu, $11 million house. So kò jù báyìí náà lọ. So ẹ jẹ́ kí n máa lọ, mò ń padà bọ̀ later because mo ní just 10 minutes láti dé meeting tí mò ń lọ. So tó bá rí dúdú ẹgbẹ́ wa jórí sí i, máa débẹ̀ níjọ́ Thursday, kọ́lọ̀ ń ṣọ́ mi dìgbà yẹn.
Ṣé àwọn mọ́mì ti sọnù ni? Àwọn mọ́mì tó ń drive ti sọnù, Ọlọ́run. Ó ti sọnù. Torí àwọn ìyá arúgbó á máa drive, tó bá lọ drive ní Nàìjíríà, á jí ẹgbẹ́ nìyẹn. Àwọn obìnrin wa máa ń drive ṣeréṣeré ní abroad o, àti drive ní Nàìjíríà problem ni. Wàá máa sá fágbèrò, wàá máa sá fún last man, wàá máa sá fún this, wàá máa sá fún that, wàá máa sá fún gbogbo wọn. So alright, shout out to everybody. Àpàdé later. Ẹ jẹ́ n lọ parí meeting tí mo ní. Kò ń ṣe meeting Yorùbá Nation o, private life. Alright, kẹ́ take care. Bye for now. So a ríra later.